Ẹ̀ẹ́n, ọmọ wa ga o. Àti bí ilé ayé òun ṣe rí náà ní. Arìnrìnrìnrìn àrí kókó. Ìyàwó bẹ́ńlé. Oúnjẹ oúnjẹ òun ó sì máa pariwo lójoojúmọ́ nísìn. Àgbèsílẹ̀ látijọ́ kò bímọ fún olúwa rẹ̀. Àfi kó máa jẹun bíi kán. Ah, ọmọ wa ga o. Ó jẹ́ kí n mu tropical díẹ̀ kí n fi pàrònú rẹ́. Ṣá jẹ́ ń pé, jẹ́ ń pé. Tí n bá pè nísìn, ó lè máa sọkún pé òun ò tí jẹun kankan látàárọ̀.
Ah, Ọlọ́run ṣeun, yìí nílò odò lọ́mọ pọn mi mọ́. Ọkọ mi ní mọ̀ gbẹ̀kẹ́lé lórí kọ́ ọmọ bá ń pọn mi wá. Ah, òun náà ní pè mí yìí.
Hello.
Ẹ̀lú bá tíkẹ́ẹ̀tì ọkọ mi.
Kí ló dé tó pariwo bí ètò gbé fà mí báwọn?
Ah, ọkọ mi jẹ́ ọmọdé jẹ́ ọmọ ọyọ̀. Àní táwọn wá kí láti bí oṣù 4 lẹ́yìn Ọlọ́run ti ṣe é.
Èwo lọ́sàn ní tó ń wá kí?
Àní jẹ́ ọmọdé jẹ́ ọmọ ọyọ̀. Àní mo ti lóyún.
Ẹ́n? Ń gbọ́.
Àní mo ti lóyún. Ah, sọ́wọ́ àpò gbọ̀n tí ń wí ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀dà tó dọ̀ dókítà ní ìsinmi. Dókítà pé mo ti lóyún oṣù 4.
Ah, oṣù 4. A dúpẹ́ fọlọ́run.
Ẹ̀, àmọ́ dókítà póyún ju mo ní o.
Ẹ́n? Ah, oyún ju. Ọ̀dà.
Ó sì ní mọ̀mọ́ ṣiṣẹ́ kankan mọ́. Wọ́n ní gbogbo pátá mi àtàṣọ mi wọ́n ló mọ̀ bá ń fọ.
Wọ́n ní pátá rẹ, gbogbo aṣọ rẹ mi ní kí n máa fọ̀. Ah, ìní fọ pámpásì rẹ ni. Nífò òun náà, ah, ẹ kí n máa fọ pámpásì náà sí. Ah, àbọ̀ ọ̀rọ̀ lọ́hùn.
Mi ò mọ̀ o. Àmọ́ dókítà pé mọ́mọ́ mu mi lásán náà mọ̀ pé oyún ojú mọ́ gba mọ̀tínà. Wọ́n ní mọ́mọ́ mu mi lásán mọ́ pé mọ̀tínà ni mọ́ mu.
Wọ́n ní kọ́ ọmọ àwọn mi mọ́. Mọ̀tínà ni máa ń gbá. Ó ní fi mílíkì sí ni.
Sọ wá lágbára tó bá òun ni.
Ọ̀dà. Mo ti gbọ́ o. Oyún ìjú.